Igbó olólùfẹ́ mi lólórí wọ́n fò bí ẹ̀kọ́ do ìfẹ́ rẹ̀ dé. Mo ti ń lọ sókè sódò, how I feel I don't know. Your beauty like a rainbow, you so beautiful. Mo ti fẹ́ lu agbá mi ìfẹ́ rẹ̀, àfi kí yóò. Mo ti fẹ́ lu agbá ìfẹ́ rẹ̀, àfi kí yóò. Ìfẹ́ rẹ lọ́kàn mi ò pọ̀ gan ni, ó mú ayé mi ò yí padà. Ìfẹ́ ọkàn mi ò dùn bí oyin. Girl, I want you always beside me. Won't you come around whenever I need you? Won't you stay with me whenever I call on you? Won't you be with me, oh my baby, baby, oh? Will you call me back when I say goodbye? Orí kì í fẹ́, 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 fẹ́. Orí kì í fẹ́, orí kì í fẹ́, orí kì í fẹ́. Eyín fẹ́ràn ẹnu, ó fi ṣẹlẹ̀. Irú fẹ́ràn orí, ó fi ṣẹlẹ̀. Ìràwọ̀ òwúrọ̀ tẹ̀mí nìkan nínú àbá ayé yìí. Looking good in every dress. Can't you see my baby set? Loving you, there's no regret. Can't you see you are the best? My baby, baby, oh.
Ìfẹ́dayọ̀, Ìfẹ́dayọ̀.
Yes, dear.
Lajú ẹ̀, sùn dáadáa, àwọn jarun pa.
No, mi ò jẹun pa. Mo kàn bá iṣẹ́ rẹ̀ ni.
Tó fi kásẹ̀ lẹ́nu. Oró mú mi. Oró mú mi bó ṣe ń ṣe yẹn.
Just sleep like this.
O gbọ́. Oró mú mi.
Mo ti tọ́ ẹ sí wà ọ̀nà.
Ẹ ìwọ tí wàá kọ́va ẹ̀ sí báyìí.
Sorry. My dear, kí ló ṣe ẹ́? What is going on?
Oró mú mi gan.
Òun mú ẹ̀kẹ́. Wọ́n sì wà on now. Àti pé tó bá yẹ pé òun ló ti wá mọ́ ètò yẹn, má bọ̀ lórí bẹ́ẹ̀dì kó bọ́ aṣọ ẹ̀. Èmi náà dẹ̀ bọ́ aṣọ tèmi náà jọ sùn. A máa wà okay now.
Baby, I'm thinking. I mean, mo meditate lọ́wọ́.
You are thinking. You meditate. Okay, no problem. When you are done, you can join me.
All right, okay.
Ẹ má fàdàbà wé tólótóló. Ayé ní orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ ayé ní. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tó tán. You know I love you from the bottom of my heart.
Ah, no
Oh baby, I cannot do without you.
Okay.
Torí ojú lọ́lọ́run ṣe dámú. Ẹ má padà bá wé tólótóló. Ayé ní orí kì í fẹ́ àtúngbédé.
Owó yẹ kó ti mọ́nú lé, kó mọ́nú lé, Ọlọ́run ní fún wa lójú owó kí bẹ́ẹ̀ lọ.
Tó fún ni lóye. Orí kì í fẹ́. Brother, if you never watch this movie, you are missing. Sister, if you never watch this movie, you are missing. If you never watch this movie, you are missing.
Orí kì í
Sorry, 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 sorry.
Sinimá tó kọ́ ni lọ́gbọ́n.
Rọra bẹ̀ ilé lọ lè. Ó yẹ kó rọra rọra bẹ̀ rọra bẹ̀.
Tòlótòló. Ayẹni orí kì í fẹ́ Àtọwọ́ Ayẹni.
Okay. It's okay, it's okay.
Eré tó kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye.
No, no, no.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
Thank you so much. Thank you so much. Thank you so much.
Ẹ̀yin náà, tó fẹ́ náà.
Okay. That is it. Thank you so much. Hey, my baby, my baby.
Thank you.
All for you there. Thank you so much, everyone. We really want to appreciate every one of you for your love, for your advice, for everything in this compound. Thank you so much. Ẹ ṣé gan tẹ́ really bá mi celebrate ìyàwó mi. Mo sọ fún yín ní kọ̀rọ̀. Àdẹ̀rẹ̀ èèyàn kan tó ṣe fòròfòrò bá mi sọ fún kó tó dé ní. Thank you so much. Ẹ ṣé gan. Ah, mo gbàládùra pé gbogbo wa náà la máa ṣe irú nǹkan rẹ̀ báyìí o. Mo mọ̀ pé ẹ̀yin very soon ẹ máa ra trailer fún ìyàwó yín. Ẹ ṣé gan. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ wọn ẹni pé ṣé wọ́n like ẹ.
I don't like it. I love it! Now, kẹ́ wá lè mọ̀ wípé mo love ẹ̀ dáadáa. Mo wá fi ìfẹ́ hàn sí ọkọ mi, olówó orí mi, with a very long romantic kiss.
Baby, don't do that.
I will.
Ẹ jọ ṣe ẹ díjú yín gbà tí ẹ ṣẹlẹ̀. Ẹ jọ ṣé kankan ò yí mi lójú. Àtẹnu náà. Ẹ wo bí mo ti prepare fún every one of you. Mo ti tọ́jú àwọn nǹkan kan sí inú ilé táwọn fúnra ara wọn ò mọ̀. So ẹ jẹ́ ká lọ continue celebration yìí nínú ilé gbogbo.
Ọláyínká.
Let's go. Thank you, thank you. Ẹ ṣé gan jàre. Ẹ ṣé gan. Thank you so much. Thank you so much. Thank you. My neighbor. My neighbor ẹ jàre. Bẹ́ẹ̀ni, mo sọ pé mo ti ṣá. Ẹ já wọlé, ẹ já wọlé. Ẹ ẹ no, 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 ẹ jẹ́
In fact, ọkọ ẹ try gan-an. Ọkọ ẹ try gan tó yẹ pé mi ti expect ẹ rárá.
Tìǹú ìwọ gan ò dáa. So nǹkan bẹ́ẹ̀ lẹ́ ń plan lẹ́yìn mi tí ẹ jẹ́ kí n mọ anything. Ọlọ́run ẹ̀kẹ́ yẹn ìkẹ́ pa mí.
Nígbà tó pé nǹkan ní surprise, báwo la ṣe fẹ́ jẹ́ kó mọ̀? Ṣé tí wàá fẹ́ gbọ́? Ìfẹ́ tó wà láàárín wa àtọkọ mi ìrírí ẹ̀ rí o. Bọ̀ jọ nítorí Ọlọ́run, má jẹ́ kí anybody dáàrin yín rú o, má dẹ̀ fọ́ bẹ́ẹ̀ ń jẹ́ ìṣù o.
Ah, ah, Ọlọ́run ò ní jẹ́. Sórí dáàdì mo fẹ́ ọ̀rọ̀ ẹ̀ lórí yẹn o. Bó ṣe máa ń ṣe nìyẹn. A kàn gbé wà kan dé tó jẹ́ wípé in fact máa fẹ́ lọ pé èyí kí tún lè léyìí, kí tún lè léyìí.
Bó ṣe dà nìyẹn, ọkùnrin tó mọ iyì obìnrin nìyẹn.
Ah, well.
Ẹ wà mà.
Ah, ṣe wà.
Ẹ kú oríire náà.
Ah, ẹ̀yin gan lẹ ṣe jù. Ẹ̀yin gan lẹ ṣe jù. Ẹ sister Ìfẹ́dayọ̀ ńkọ́? Because mo ní àwọn package kan tí mo bá wọn ṣe lẹ̀ tí mo fẹ́ hand over fún wọn.
Àmọ́ lè bá gbà ó sáré lọ ra òróró ń sìn.
Oh, ok, ẹ kò sí wàhálà, ẹ bóyá máa gbé fún yín later nìyẹn.
Kò sí problem.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan ni, I'm so so happy. Ẹ try gan. Nígbà wa ni wọn? Ẹ̀yin bẹ́ẹ̀ làwọn náà wà.
Ok, I'm sorry ma, ẹ ṣe gan. Kò sí problem, ó lọ ra òróró.
Ok, no problem. Tọ́wádé ẹni kan yọjú sí mi.
All right, kò sí problem. Ẹ ra ma.
Ṣé o mọ̀ wọn ni?
Mi ò mọ̀ kí lorúkọ wọn.
Ọ̀dọ̀ wọn nìyẹn bẹ̀yẹn lẹ́yìn bíbá yìí.
Wọ́n sick. Wọ́n sick. Ọ̀rẹ́ mi. Ó dàbọ̀.
Mo sọ pé kò ní tó next week kó tó dé. Ìgbà wà gangan ló ń lọ.
Títí ọ̀la ṣáà tàbí ọ̀túnla.
Ah, lọ́la ọ̀túnla. Jẹ́ kí èmi mọ̀ gbà tó fẹ́ sáré yọjú síbẹ̀.
Ah.
Wà á lọ rè, wà á bọ̀ rè.
Ah.
Ikọ́ kan kì í kéjù lẹ́sẹ̀. Gbogbo nǹkan tó lọ ṣe lọ́hùn lágbára Ọlọ́run máa bọ̀ sí dáadáa.
Àmín.
Ìròyìn ayọ̀, ìròyìn àlàáfíà, ìròyìn ìfọkànbalẹ̀ òun ló máa dẹ́nu ilé wa fún mi.
Àmín.
Safe journey, my darling.
Thank you so much, dear. Mi ò lè sọ bí mo ṣe máa appreciate àdúrà yìí tó, torí ṣe ló máa dàbẹ̀ ní wípé wọ́n ti ń retí mi níbi tí mò ń lọ.
Really? No, really.
Èmi ò fẹ́ yẹn, mi ò fẹ́ yẹn. Gbogbo ìgbà tó bá ti gbàdúrà yẹn fún mi báyìí, ọwọ́ kan òun ló máa ń bọ́ sí i.
Yeah.
Thank you, baby. Thank you. No, no, thank you. Sọ̀rọ̀ mọ̀ pé ó kún díẹ̀. That's it. Yes, thank you. Baby.
This shirt is nice.
Really?
Yeah, I like it.
Thank you, baby.
Àǹtí mi, kí ló dé? This is too much. Àwọn latest couple gan wọn ò ṣètò yín. Ṣé àwọn gbẹgbẹ ṣe ń ṣe yìí? Ẹ má jẹ́ kó sún wọn ṣá.
Ah, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Mò ń fi ìfẹ́ hàn ọkọ mi, òun sọ pé ó ti pọ̀ jù. Kí ló pọ̀ jù bẹ́ẹ̀? Wait, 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 I mean, ọkọ mi ń travel, so mi gbọ́dọ̀ fi ìfẹ́ bọ́ nínú ilé kó tó di pó lọ. My dear, mo máa fi ìfẹ́ bọ́. Ayọ̀ fún ìfẹ́ tó bá dé àjẹkù ẹ̀gbọ́n á tún gbé wá bá mi lé.
Ṣé ká sọ pé òjò owó ẹ̀gbọ́n ẹ̀ ní báyìí?
Mi ò bá wọn jó.
Tí n bá jáde lọ, tí mo fẹ́ lọ sọ́fíìsì, àbí mò ń lọ síbi kan fún contract kan láti gbà á, tó bá pè mí padà pé kí n wọlé, máa wọlé.
Yes.
Torí mi náà gbọ́dọ̀ fi ìfẹ́ yẹn bọ̀ dáadáa.
Yes.
Ìwọ ògbọ́tọ́ nífẹ̀ẹ́ ló gbogbo.
Ti gbọ́. Ẹ jẹ́ kí n excuse yín báyìí.
Ẹ má padà bàwé tólótóló. Ayé ní orí kì í fẹ́ àtúngbédé.
Kódó má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn.
Àtọwọ́ ayé ní eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye.
Tó bá ti pẹ́ ló gbọ́dọ̀ sọ fún mi pé mo lọ jìnnà jìnnà, má ṣe yẹn.
Ìfẹ́ orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀.
Sister mi, I'm not joking, honestly.
Yes, you are.
Honestly, I'm not joking.
Yes, you are.
Joke apart. I'm very, very serious about this.
Yes, you
I bet you surprise ni wọ́n ṣe fún yín yẹn. Tí wọ́n surprise yín with a brand new car. Tẹ́ bá gbọ́, tẹ́ bá rí báwọn èèyàn ṣe ń rò tó wáyé ń sọ lẹ́yìn. Mo ń gbọ́ o, mo kàn ṣe pé níbi àmì ò gbọ́ ni o. Tó ń jẹ́ lẹ́nu pé ẹ̀rọ oríkọ̀ tó fún ìyàwó ẹ̀. Ìtí wọ́n fi pa mí kú lọ ni wípé ó understand yín gan-an ni. Kẹ́ tó gbígbá báyìí wọ́n ti bá yín gbé e. Ó tẹ̀ kí wọ́n máa fẹ́ stress yín àtọ̀.
Bí wàá tiẹ̀ ṣe rí nìyẹn.
Ah, ẹni lọ àkọ́kọ́ yín o. I'm really really happy for you. Inú mi máa ń dùn ní tí máa ti rẹ́ yín méjì papọ̀. Each time báyìí tí máa ti ń jí láàárọ̀ báyìí, mo máa ń fi irú ọkọ yín yẹn tọrọ ni pé tí wọ́n máa má rí báyìí, irú ọkọ dáàdi mo fẹ́, òun ni mo fẹ́ àtàdé orí. Torí mo máa ń láì bí òbọ̀ yẹn máa ń ṣe mi lé.
Ah, ah, ah. Kí ni gbogbo nonsense yẹn? John, torí Ọlọ́run, mi ìfọkọ mi báyọ̀ ṣeré o. Má fi daddy mo fẹ́ tọrọ. Daddy mo fẹ́ is my own. Ọkọ mi nìyẹn. Irú ọkọ tiẹ̀ ní kò tọrọ fún rẹ̀. Kí ni gbogbo ọwọ́ yẹn?
Sísá mi, irú ọkọ yín gangan gangan, irú dáàdi mo fẹ́ wọn gangan gangan ni mo fẹ́.
Ó lè rí, mo ti mú.
Irú ọkọ ni mo fẹ́.
Ó ti tán lọ́jà, mo ti mú láìláì.
Sísá mi, irú ọkọ ni mo fẹ́.
Irọ́, ò lè rí.
Irú ọmọ fẹ́.
Ó ti bọ́ sí mi lọ́wọ́. Daddy mo fẹ́ ti bọ́ sí mi lọ́wọ́.
Irú ọkọ yín gangan ni mo fẹ́.
Wọ́n ti píkì ẹ̀ lọ́jà.
Tólótóló ayé ní orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ ayé ní eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi.
Ah. Lọ́lá, báwo ni?
Ó wá pa.
Ah, ó ga jù. Ṣé ń jáde ni?
Irú question wo nìyẹn? Ẹ̀rí mi tí mò ń ti gé tí mo múra báyìí, ẹ̀sùn bí mi rè pé ṣé mò ń jáde ni. Torí ó jẹ́ yìí ni ọ̀kánná lómi mi lè máa sọ fún pé mo fẹ́ lọ sùn ni.
Ah, o ti sọ already. Normally nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn, mo fẹ́ kó rẹ́rìn-ín ni.
Mo dẹ̀ ti rẹ́rìn-ín báyìí, ó yẹ fún mi lówó ẹ̀rín mi.
Oh, ó máa gbà, ó máa gbà, ó like owó.
Mo láìkó owó o.
Báwo, sista ńkọ́, ọmọ ọlọ́jọ́ bí?
Àtàárọ̀ ní sísá mi ti jáde. Àtàárọ̀ báyìí wọ́n ti jáde.
Kí ló dé wọn ti ẹ̀ rest rárá pẹ̀lú gbogbo ojú àná yẹn?
Sùúrù ti jáde.
Ó máa ga o. Well, ṣé mo lè rí nọ́mbà wọn?
Nọ́mbà àǹtí mi.
Well,
Ṣé ó sì?
no, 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 kò sí anything. Mo bẹ́ẹ̀ mo kí n lè kí wọ́n ni. Fẹ́ kí wọ́n fún gbogbo ayẹyẹ yẹn náà ni.
Ẹ ṣọ́.
Of course now. Ah, ó yá, sáré fún mi. 00.
Ó yẹ tó kan ní sísá mi ń lò ó. Ẹ mú fóònù yín wá kí n máa yín tẹ̀sẹ̀.
Okay. Ah, àná yẹn serious o.
Ẹ gbà.
In fact, uncle gan surprise mi gan ni.
Òun yẹn. Ṣé mo lè máa lọ báyìí?
Oh, okay.
Ẹ má padà
Ó free.
Ẹ tẹ́kì ara yín o.
bàwé tólótóló.
Yeah, ó ṣé gan.
Ayé ní orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ ayé ní eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́.
Kẹ́mi gẹ̀gẹ̀ fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tó tán. You know I love you from the bottom of my heart.
Ẹ wá gbọ́.
Oh baby, I cannot do without you. Torí ojú.
Máa yẹn gbé mọ́tò yẹn dé. Ibẹ̀ yẹn yàtọ̀, ibẹ̀ yẹn change lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn wá kọ́ ló wá tún wá ṣe kínní sórí ìyàwó ẹ̀ fúnra rẹ̀ wúmọ̀ yẹn tó bá ní tó tí ó ṣe appreciate kínní yẹn bó ṣe ń ṣe. In fact, ó ẹ lè mọ ohun tí mò ń sọ. Tó bá rí reaction woman yẹn lásán, wà á fọ́ pátá Ọlọ́run ọba.
Nǹkan tó sọ sílẹ̀ tó sọ pé òun fọ́ fún, èmi ò fọ́ fún, àbí wọ́n fọ́ ni? Because mi ò rẹ́nìtìn tó ní òun nínú pé ìyàwó èèyàn ṣe birthday, èèyàn dẹ̀ fún ní gift. Ààrẹ ọkùnrin mi tó jẹ́ pé ó ń fún ìyàwó ẹ̀ ní gift tó ju káà lọ, so kí wàá lòun fọ́ fún nínú ẹ̀? And again, òun kàrà mọ́ mo fọ́ fún, mo fọ́ fún. Ṣé káà tí máa yẹn present ìyàwó ẹ̀ ló ń fọ́ fún ni, àbí ìyàwó gangan ló ń fọ́ fún? I'm confused.
Let's say àwọn méjèèjì ṣá.
Jídé, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó gbogbo ohun tó ń ṣe yìí náà.
Ṣé wàá òkè ṣá? Mi ò ṣọ́ọ̀pù wà òkè. Àtẹ̀yìngbọ́ pé òun fọ́ fún káàpín òun present ìyàwó ẹ̀ ní ká lọ́jọ́ birthday. Èwo tún ní tìyàwó gangan? What is the problem?
Jídé. Wà ṣé ìwọ ò mọ̀ wípé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ó máa ń easy láti date? Yes, and I will tell you the reason. Sórí àwọn ọkọ wọn yẹn, wọn ò lè satisfy wọn lórí bed. Ìyẹn sure. Gbogbo ọ̀nà pátápátá ni wọn kì í fi ń gbádùn ọkọ wọn. The only way tọkọ máa fi ń believe wípé jẹ́ kí ọmọbìnrin yìí mọ̀ wípé mo nífẹ̀ẹ́ òun ni irú àwọn nǹkan tó máa ń ṣe bí kán ra mọ́tò, kán gbé wọn jáde, kí wọ́n gbé wọn travel, òun nìyẹn. But lọ́wọ́ kan ó máa ń easy fún wọn.
Àfìgbà tí ò bọ́ ìpadà ya wèrè pátápátá. Mo ò lérò pé sanity wà nínú nǹkan tó ń sọ sílẹ̀. Insanity pátápátá lọ̀rọ̀ tó sọ sílẹ̀. Bó ṣe ń sọ tó dẹ̀ ń dùn lẹ́nu ẹ.
Ẹ báwo ni wọ́n lọ mọ́tò ni mo fọ́ fún. Ẹ jẹ́ ká.
Ọmọ tó ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi kàn máa gbẹ̀ lámọ̀ràn kékeré kan. Sórí tó bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo nǹkan ẹ̀hún yẹn láti ṣe. Hello? Ṣe torí wípé ẹlẹ́dàá ìlú rọ̀ kéde rẹ̀.
Ọ̀rẹ́, má tẹ̀lé mọ́ọ̀rọ̀ ó ní tiẹ̀ wọgbó.
Ẹ má padà bá Ayẹni orí kì í fẹ́ àdúgbédé àtọwọ́ ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 fún mi fún mi fún mi fún mi fún mi fún mi.
Tókunbọ̀, wo o ní ìdá tí máa lọ síwájú tó máa lọ sẹ́yìn, níbo gangan ló wà ń sìn? Sọ fún mi. No, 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 mi ní time. You just tell me níbo gangan, side ibo ló wà. O ti dé filling station yẹn ń sìn.
Kí ló máa ṣe náà? Opportunity dẹ̀ lélẹ́yìí o.
Okay, very good then, very good then. O ní ìdásí kúrò mbẹ. Èmi mọ̀ bẹ̀ dúró dè mí bẹ̀, máa wá pick ẹ̀ mbẹ̀. Of course, máa pick ọ̀kadà, máa gbọ́kadà, máa gbọ́kadà. All right.
Ah, mọ́mí mo fẹ́.
Oh.
Ẹ rọra.
Ẹ rọra.
Ẹ jọ, ṣé ọ̀nà new garage lẹ́nu?
Ah no, new garage kan. Ọ̀nà mega filling station lèmi ń gbà lọ.
Ẹ ó sì bá a náà. Ẹ jẹ́ kí n máa bá yín dọ̀nà.
No, mi ò lọ sọ́nà bí tẹ́ ń lọ. Ọ̀nà kíní lèmi lọ, mega station.
Mega station ẹ máa rẹ̀ máa bọ́lẹ̀ ní junction.
Junction mi báyìí.
Bí wàá jẹ́ ti bíbá yìí náà kò sí problem.
Ǹdẹ̀ wàá lè rìn dé.
Àfi sùúrù jàre.
Àfi sùúrù. Ẹ wọlé.
Ẹ jẹ́ kí wọ́n á ṣí gate.
Oh, okay, ẹ bá mi ṣe. Ẹ ṣé.
Ẹ má padà bá wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àdúgbédé. Àtọwọ́ ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi.
Ó sọ̀rọ̀. Opportunity máa rèé fún ẹ láti sọ nǹkan tó wà mind ẹ. Òun ló dé sọ̀rọ̀ yìí. Má jẹ́ kó opportunity bọ́ ọmọ ẹ lọ́wọ́ òun. Sọ nǹkan tó fẹ́ fún mi náà.
Well, kì í ṣe pé bóyá mi ò ní nǹkan tí mo fẹ́ sọ lóòótọ́, but ẹ mọ̀, ó wúwo lẹ́nu mi láti sọ, mi mọ nǹkan tí mo máa pàdé lọ́dọ̀ yín tí n bá sọ.
Ayọ̀mídé, ṣòro wípé mi understand gbogbo bó ṣe ń ṣe, bó ṣe máa ń wò mí, feelings ẹ̀ sí mi, nǹkan tó fẹ́, ṣòro pé mi understand ni.
Really?
Mo understand, but ìgbà tí wọ́n gangan fúnra ẹ ọlọ́rọ̀ tó sọ̀rọ̀, ṣó mọ̀ mi ṣàlè obìnrin ni mí náà, mi lè kọ́kọ́ wá báyìí náà. Ayọ̀mídé, marriage mà ló ká mi lọ́wọ́ kù. Ìgboro màlẹ́mí náà ń gbà tí mo ṣe wá ń sisi.
Oh God.
Yes. Ah, bọ̀ ṣó mọ̀ tíyẹn bá ti marry, yẹn máa ju ọ̀gbọ̀n kan bẹ́ẹ̀ yẹn lẹ̀. So mo já sí, mo understand. Kò ṣe pé èèyàn ò sì lè ṣerúkọ bẹ́ẹ̀ yẹn ń sìn náà, but èèyàn kàn ní gbé sórí ni. At least èèyàn máa respect ọkọ èèyàn.
Well, mọ́mí mo fẹ́ Àbíkẹ́ Adé, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. So mo rò pé ó yẹ kí n tún máa ṣẹ̀ṣẹ̀ pariwo àbí kí n máa parántí abákanbákan. Ẹ̀yin ni kẹ́ jẹ́ kí n mọ̀ bóyá ẹ máa sọ pé yes or no. Yes. Ah! Ẹ̀yin náà dẹ̀ máa gbádùn mi gan. Ẹ̀ inú mi dùn, mo appreciate.
Uncle Ayọ̀mídé, Uncle Ayọ̀mídé. Ah.
Oh, sorry.
Ẹ ti sùn. Ah. Mo ti dé junction ni. Ṣé mo pé ọ̀nà mega station tèmi lọ nìyẹn?
Yes.
Ibi tẹ́yìn lọ ni.
Ok, ẹ bá mi kí ọ̀rẹ́ yín.
Ok.
Bá mi kí ọ̀rẹ́ yín. Àbí mi dán, ok, mo fẹ́ bóyá kí n kú sí ìdọ́dọ̀ rẹ̀ yín yẹn náà kẹ́
Ẹ wo Uncle Ayọ̀mídé, ẹjọ́ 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 tètè máa lọ. Ẹjọ́ tètè máa lọ jọ.
Ó dà mọ́.
Ẹ take care.
Ẹ má fàdàbà wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́.
Adé ti lo opportunity yẹn kí n fi bá sọ̀rọ̀.
You know I love you from the bottom of my heart.
Olúwa, mi ò gbójúlẹ̀ fún yàn gan pàápàá.
Oh baby, I cannot do without you.
Tẹ̀tí jẹ́ sọ̀rọ̀ tí ń lé mi tẹ́lẹ̀ bí i sínú tọ́ílẹ̀tì sínú mọ́tò yẹn.
Torí ojú lọ́lọ́run ṣe dámú. Ẹ má fàdàbà wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé.
Báyìí kí dàjà rí kí n padà sílé.
Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í
Nígbà tí mò ń bá yín ṣe èmi máa gbowó lọ́wọ́ yín.
Ah, wàá gbowó lọ́wọ́ èmi.
fẹ́.
Ẹnu wo ló fi ń sọ náà?
Ká ní ìtàlẹ̀ lọ nísìnyí, ṣé wọn ò ní gbowó lọ́wọ́ yín àbí? Àbẹ́ẹ̀ ń sanwó fún wọn.
Wàá gbowó lọ́wọ́ èmi.
Màá gbowó lọ́wọ́ yín.
Èmi tí mò ń sanwó skul ẹ, wàá gbowó lọ́wọ́ mi.
Lọ tọ́jú lọ sí.
Fẹsẹ̀ mi lẹ̀.
Ó yá, mi ò gbowó lọ́wọ́ yín.
Ẹ fẹsẹ̀.
Ẹ gbẹ́sẹ̀, mi ò gbowó lọ́wọ́ yín mọ́.
Kò sí wàhálà, fẹsẹ̀ mi lẹ̀.
Mo ní mi ò gbowó lọ́wọ́ yín mọ́ sẹ́. Ẹ gbẹ́sẹ̀ yín wà kí n máa bá yín ṣe lọ.
Àwọn ò fẹ́ kí n ṣe máa sanwó skul ẹ lọ àbí?
Mi ò gbowó lọ́wọ́ yín, mi ò ní gbowó lọ́wọ́ yín.
Mo halẹ̀ mọ́ ẹ.
Mi ò gbawó mọ́.
Mi ò sí nílé. Tó bá dẹ̀ ti rí mi tí mo sọ fẹ́ pé mi sí nílé, mi sí nílé náà nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n lé ìnáwó wa lé. Kí ni mo ṣe fún ẹ tó fi work me out nínú ilé ẹ?
Mi ò work out. Mo sọ fún yín pé mi ò sí nílé. So kí ló wá ṣe?
Àwọn náà gbọ́ nǹkan tó ń sọ, ó sí ilé báwo ṣé wọ́n ló dún wájú mi? Ọdún ló sí ilé mo dé délé ẹ̀ mo bá ẹ, kí ló wà ń bẹ́ẹ̀?
Jọ, kí ló dé tí wọ́n rò pé dandandandan ẹ gbọ́dọ̀ ṣe ojú ntó àyànjú ràn? Èmi sọ fún pé mi ò sí nílé. Ókè, mo ń bẹ sọ̀rọ̀, mi ò sí nílé. Bó ṣe ń wò mí, mi ò sí nílé.
Bọ́bọ́ Sáyọ̀mídé wà ń lé náà. Ó dẹ̀ mọ̀ pé every weekend ló máa ń wà ń lé, tó lè ní mo ṣe ń bọ̀ náà.
Èmi kò sí nílé, èmi kọ́, mi ì sí nílé. Sí sí sí, mi ì sí nílé.
This is you now, stop doing this.
Mi ò sí nílé. Ah, kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe wọ́n máa sọ pé kò sí lé? Ṣé mi ìbẹ́lẹ̀ yìí sí lọ́kàn rẹ̀?
Nígbà tí mo sọ fún pé mi ì sí nílé, ṣé dandan ni kí wọ́n ẹ̀ṣẹ̀ wá tún wá yọjú bá mi nílé ni?
Nígbà tí mo máa ń wà ní every weekend.
Kí ló ṣẹlẹ̀? Èmi sọ pé mi ì sí nílé nìyẹn o, nídìí àti fi sọ pé òun bọ̀, bẹ́ẹ̀ ṣe tún wá ń wò mí mọ́ náà.
Uncle, kí ló ṣẹlẹ̀?
Àwọn mi mo fẹ́ ẹ ra mà.
Kí ló ṣẹlẹ̀?
O, àyà yín ti já.
Irọ́, ẹ má jáyà, ẹ má bínú. À ń ṣe rehearsal ni. Ó yẹ kí n ti wá wọnú ilé kí n sọ fún yín tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ dá theatre group kan sílẹ̀.
So ní àwa ẹ̀wọ̀n náà dẹ̀ ti join wa, so ìyẹn làwa ń ṣe rehearsal, a ní performance lọ́la.
Oh, really? So rehearsals lẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ah, that's nice. That's so good. Ẹ wo àǹtí, ẹ fojú sí o. Ṣé láwọn tó máa ń ṣe tíátà yẹn? Tó bá di pé stardom yẹn dé, owó gidi màá ní. Ah, àwọn gan ta ara ń wò yìí báyìí, tó bá di time yẹn, àáfẹ́ máa fọwọ́ báyìí ká tó lè fọwọ́ kàn yín. Ah, that's so good.
Ẹ ṣe gan ma.
That's so nice. That's so nice.
Rehearsal ni mo ṣe fún lọ́wọ́ nulẹ̀.
Oh, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Ayọ̀mídé, ìgbà wo ló di onítíátà tí èmi wá di ọmọọṣẹ́ ẹ̀? Sọ fún mi tí o sọ fún àwọn oníbọ̀ ẹ pé ìwọ ń ṣe rehearsal fún mi báyìí ni òun embarrass mi lójú àwọn oníbọ̀ ẹ.
Ẹ gbà mí, òpònú máa lè kẹ. Mo fi ẹ́ wé onítíátà onímọ̀ embarrass ẹ. Ah, pẹ̀lẹ́, mo pọ́n ẹ léjú ni. Ṣé tó bá jẹ́ wípé níṣe ni mo jẹ́ kí wọ́n mọ̀ pé níṣe ló wá tẹ́ ń bí, ṣé yẹn ló máa pè é?
Èmi ọmọ Ayọ̀mídé, mi ò ṣe é náà o. Ṣé mo ṣe é ni?
Má wọrí, má yẹ ká láǹjẹ, ó yá wa máa lọ. Ká wá máa lọ.
Ṣì máa lọ náà.
Ẹ nà á, mo sọ pé mi ì sí ilé iṣẹ́ mi serious. Ó yá wa máa lọ, èmi náà ń jáde.
Ok, ó lè fún ẹ wàhálà. Màá kúrò ní ẹ̀kú sí wàhálà.
Èmi náà ti ń jáde.
Ẹ má fàdàbà wé tólótòló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fúnni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́. You know I love you from the bottom of my heart. Oh baby, I cannot do without you. Torí ojú lọ́lọ́run ṣe dámú. Ẹ má padà bá wé tán lọ.
Ọ̀rẹ́, pẹ̀lẹ́, kò jókòó, mo ń gbọ́ ẹ lọ.
Ọ̀rẹ́ mi, irú lòun ò tẹ́rí àfìgbà tó ń dókè mẹ̀sì tí wọ́n pè ó ní ẹ̀gbọ́n. I was so embarrassed. Tí o bá rí bí Ayọ̀mídé ṣe embarrass mi lára àwọn èèyàn, ojú gbà mí tì, ojú gbà mí tì débi pé ah, mo wá wò pé kí ni mo ṣe fún bọ̀bọ̀ ìgangan, mi ò rí kò dẹ̀ rí kankan sọ. Nítorí wá yà mí lẹ́nu jù láyé lọ́rùn ni wípé ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn onítíátà níbi tí àwọn oníbọ̀ ẹ̀ wà pẹ̀lú wa, lójú àwọn oníbọ̀ ẹ̀ ló sọ fún un pé ẹ òun kọ́ èmi bọ́ ṣe fẹ́ act ní o, òun kọ́ èmi ní rehearsal ní o, òun ṣe gbádà wọ́n sọ kí ló ń sọ rehearsal báwo, kò yé mi. Ọ̀rẹ́ mi, ojú tì mí, ẹsẹ̀ mi wọ́lẹ̀ gbòòrò, mi mọ nǹkan tí mo fẹ́ sọ. Ìtìjú ni mo fi kúrò ń bẹ̀ lọ́jọ́ tí mo sọ yìí. Ṣé wàá mọ nǹkan tó fọ́ ní jù? Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, Ayọ̀mídé ò ti pè mí débi pé ó ti máa bá mi, ó máa apologize.
Kò ì pé ẹ.
Ọlọ́run.
Wo ìfẹ́, má jẹ́ purọ́ fún ẹ. Tí o fẹ́ gbọ́ mi, bọ̀bọ́ yóò love ẹ mọ́ rárá rárá rárá. Bọ̀bọ́ yóò love ẹ o. Torí tọkùnrin bá love èèyàn, kò ní wúrúwà tó sọ pé ó wù yìí. Ah, irú ìwọ olórí burúkú wo nìyẹn? Mo kó advice tí màá fún ẹ sìn, gbogbo ojú tó ń fún pọ̀ tó ń fún pọ̀ yẹn, á better kó jẹ́ kójú yẹn wá sílẹ̀, kó ra bọ́ sí gbòòrò ayé, kó tójú ẹ̀ ṣe, kó lọ wọ́n ọmọkùnrin tó jẹ́ pé wọ́n máa fall in love pẹ̀lú ẹ̀, tí wọ́n náà máa fall in love pẹ̀lú tẹ́jọ́ máa like ra yín. But eléyìí tó náà act, á better kó ra pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Ti tèmi nìyẹn, kó pátì pátápátá má tẹ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ? Mo kàn rò pé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, a lè share experience.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bọ̀bọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé lóòótọ́ lóòótọ́ ni ẹ love bọ̀bọ̀ yìí?
Kí n má parọ́ fún yín, ṣe rí, mo nífẹ̀ẹ́ Ayọ̀mídé gan-an ni. Òun lẹ̀mí mi, Ayọ̀mídé ni ayọ̀ mi. Mi ò lè ṣe láì rí Ayọ̀mídé. Mi ò kàn mọ nǹkan tí mo ṣe fún ni. Ó kò dédé change sí mi suddenly. Ó bẹ̀rẹ̀ sí ní maltreat mi. Mi ì mọ iṣẹ́ tí mo ṣe é. Ó ti sú mi, mi ì mọ, mo nífẹ̀ẹ́.
Tí ẹ bá bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀, tó bá bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó change, àbí kí lẹ fi pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ?
In fact, ọ̀rọ̀ tẹ́sán yẹn, point wà nù ẹ̀. Èmi ò tẹ̀ wá ronú lọ bí tí ẹ ronú gbà yẹn rárá rárá ni.
Ẹ mọ̀ pé obìnrin ni yín, ẹ̀yin obìnrin dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ń gbé ọ̀rọ̀, ó máa ń yàtọ̀ sáwọ́ ọkùnrin.
Uncle, ẹ̀mí pé kí n lọ bá àwọn ọ̀rẹ́ Ayọ̀mídé, bóyá kó lè ti sọ fún wọn nǹkan tí n bá ṣe fún un tó fi ń react mi báyẹn, bóyá wọ́n á sọ fún mi.
Jẹ́ ká gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Bóyá kó wá ìkan náà wọ̀n rẹ̀ lọ, kó tẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn lọ, yóò náà àtẹ̀rí nǹkan sọ. Ọlọ́dẹ lè ṣe bí kẹ́kẹ́ tó parí ẹ ọ̀rọ̀ yẹn síbẹ̀. Ẹ́.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín o, àmín. Jẹ́ kí n bẹ wá nǹkan tútù kan mu. Ṣé ti gbọ́? Jẹ́ n bẹ wá nǹkan tútù.
Kó kò tí ẹ wù mí mú.
Jẹ́ n bẹ wá nǹkan tútù kan mu.
Bó ṣe máa rí nìyẹn.
Bí ẹ kò fún mi lómi omi.
Ẹ̀yin, ṣé kí n fún yín láyè kan sí abẹ́ tí wàá?
Ẹ má padà bá wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fúnni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́. You know I love you from the bottom of my heart. Oh baby, I cannot do without you. Torí ojú lọ́lọ́run ṣe dámú. Ẹ má fàdàbà wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fúnni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Brother, if you never watch this movie, you are missing. Sister, if you never watch this movie, you are missing. If you never watch this movie, you are missing. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Sinimá tó kọ́ ni lọ́gbọ́n, látọwọ́ Ayẹni. Ẹ má fàdàbà wé tólótóló. Ayẹni, orí kì í fẹ́ àtúngbédé. Látọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fúnni lóye.
Ẹ lálàyé báwo jàre, ó ti dọ̀bẹ̀, ó ti dọ̀bẹ̀. So màá forward account detail woman yẹn sẹ́ǹsì. Mo ti ní kó send account details ẹ̀, ó dẹ̀ ti send ẹ̀ sí mi sìn. So màá forward ẹ̀ sẹ́ ẹ̀, kó bá mi ṣe 200 síbẹ̀. Kó pọ̀jù, kó pọ̀jù. Aláyé, fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀, kó pọ̀jù. Èmi mọ nǹkan tí mo fẹ́ fi ṣe. Ah, gbọ́ mi, mo ti mọ orúkọ tó máa lò. Ṣọlá ní bàbá, Olúṣọlá ní bàbá, orúkọ tó mọ̀ mí sí ní ẹ̀. Olúṣọlá àní bàbá Williams. Yes, ok. Kẹ́ni kó pọ̀jù, kó pọ̀jù, aláyé, kó pọ̀jù, kó pọ̀jù sẹ́. Mi ì fẹ́ gbọ́, mi ì fẹ́ gbọ́, mi ì gbọ́, mi ì gbọ́, mi ì gbọ́, kó pọ̀jù, that's it, kó pọ̀jù. Ṣé bẹ́ẹ̀ mo lọ́wọ́ mi? Mi dẹ̀ mú nǹkan tó fẹ́ fi ṣe, fi 200 síbẹ̀ fún. Aláyé ńlá lòun fún rẹ̀ àtọkọ ẹ̀, ṣó mọ̀ ni? Ẹ ò ní má wọrí, má wọrí. Ẹnu amúbọ̀ náà ṣe bí ọ̀bọ ọmọ ṣe ẹ máa fọ́ọ̀dọ̀ sí ráìrì.
Ẹ má fàdàbà wé tólótóló. Ayẹni orí kì í fẹ́ àtúngbédé. Àtọwọ́ Ayẹni.
Ti bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fúnni lóye.
Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn, pátápátá, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́. You know I love you from the bottom of my heart.
Babe,
Oh baby, I.
right by ó tún send message mi sí mi báyìí.
Kí ló sọ?
This time around, ó tún wá ní kí n send account number mi ṣáá, òun fẹ́ fún mi lówó.
Really, let me see. Ó máa bẹ́ẹ̀ fa gan mà nílò tọ́. Baby, send account number ẹ sí mi. Ẹ dẹ́ ẹ send ẹ sí.
Kí n send account number mi sí.
Àbí ibi mi àti ẹ̀ ní nǹkan kan tó kàn máa ṣe fún mi ni pé tó bá ti ń send ẹ̀ sí ẹ, má fọwọ́ kan owó yẹn. Gbogbo owó tó bá send sí ẹ pátápátá, mọ ibi tó máa tọ́jú ẹ̀ sí. Ó ti yẹ ẹ sí. Ẹ
Ọláyínká, kí n send ẹ̀ sí.
wá, ó dà kọ̀ọ̀kan dà, ó ti ń pè ọ́. Olórí burúkú ló tún fi sọ̀rọ̀ orúkọ ẹ̀.
Ṣé kò ń ṣe lórí burúkú ni?
Ó dàbí.
Èmi ò gbàgbọ́ ẹ̀ mọ́ o, wàhálà yìí ti ń pọ̀ jù.
Àní bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ náà.
Kí n bá sọ̀rọ̀.
Àṣebí mi àti ẹ̀ ní.
Hello, Mr. Olúṣọlá Williams. Báwo ni nǹkan? Ah. Ah. Kí n máa la orúkọ ọmọ yín lórí.
Bẹ́ẹ̀.
Ok. Olúṣọlá, báwo ni?
Gbẹ̀ni bèbí, gbẹ̀ni bèbí.
Báwo ni nǹkan, bébì?
Ọlọ́tún sọ pé wọ́n náà ti kú. Níbo ló ti kú?
Anyway, okay, màá send ẹ, màá send account number mi yẹn. Hmm? Ah. Sọ pé I love you.
Ìwọ náà ní I love you too.
Ah.
Sọ pé I love you too. Same here, I love you too.
Same here, same here. Okay, mo ń ṣe kan lọ́wọ́, àá sọ̀rọ̀ later. All right, bye.
Ó ṣe kankan lọ́wọ́ náà, báwo lè wọ́n máa kan bíbí ẹ̀?
Stop it! Ọkùnrin mi máa yà olórí burúkú o.
No, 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 no. Kò sọ́kùnrin kankan tó yẹ lórí burúkú, appreciate ẹni náà. The only thing tó kàn máa ṣe fún mi ni pé nǹkan tó bá ti ní kò ṣe, kò ṣe. Ohun tó bá ti ní kò sọ, kò sọ. Ibi tó bá ní kò wá, kò lọ síbẹ̀. Hòtẹ́ẹ̀ tó máa ń disturb ẹ pé wá bá òun bẹ̀, wá bá òun bẹ̀. Àbọ̀bọ̀ lọ́wọ́ yìí mo fẹ́ kó lọ. Kò yẹ ọ̀tá la wà, òpè lòun. À ń play game lọ́wọ́ ni. Lọ bá lóòótẹ́ yẹn gangan. Ìwọ má wọrí, ṣàfihàn lẹ̀ pẹ̀lú ẹ. Ṣé ti yẹ alọ́ta la wà, òpè lòun.
Ọláyínká.
Má ṣe nǹkan kan lẹ́yìn mi. Má ṣe nǹkan kan.
I heard you. Mo ti gbọ́. Ó mọ̀ pé ọ̀lẹ́mi lọ́wọ́ ní géèmù yẹn.
Mo lẹ́mìí.
Ọ̀lẹ́mi jọ. Ọ̀gbẹ́mi ẹ ti ṣe.
Ó sọ.
Géèmù ẹ ti shake.
Má ṣe nǹkan kan lẹ́yìn mi, jẹ́ kí n mọ gbogbo nǹkan tí ẹjọ́ ń ṣe o.
Ẹ má fàdàbà wé tólótòló.
Ok?
Ayẹni orí kì í fẹ́ àdúgbédé. Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́. You know I love you from the bottom of my heart. Oh baby, I cannot do without you.
Ah, Lọ́lá, kí ló dé, kí ló wà nínú fóònù? It's supposed to be a mobile phone. It's private. Ah,
Mo sister mi ẹ̀ṣẹ̀ ń tẹ fóònù yìí náà.
I don't like it.
Sister mi, tàtẹ fún mi yẹn ni mò ń wo aṣọ tó máa máa ṣe lórí fóònù yẹn. Tí mo máa rí pé ẹ ti password ẹ̀.
Yes, it's my phone. So kí ló dé sí mi lè fi password sí?
Bọ́ ẹ̀ kí n password fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay, ó ti bẹ̀rẹ̀ nìyẹn, fi fóònù mi lẹ̀.
Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀?
Á tún fóònù mi mọ́, mi láìkẹ́. Ó lẹ́nu tún fóònù mi, ò tún fóònù mi.
Sister mi, kọ́ ọ̀pọ̀ ló wọlé nísìnyí o. O A Williams.
Bámu, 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 bámu.
Alẹ́lẹ́ yìí, alẹ́lẹ́.
Ta ni wọ́n fẹ́ mọ̀? Pé borun.
Ẹ má fàdàbà wé tólótòló.
Hello.
Ayẹni orí kì í fẹ́ àdúgbédé.
Hello.
Àtọwọ́ Ayẹni. Eré tó ń kọ́ ni lọ́gbọ́n tó ń fún ni lóye. Orí kì í fẹ́, orí kì í fẹ́. Kẹ́mi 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 kẹ́mi. Fún mi fún mi fún mi fún mi fún mi fún mi láyọ̀ tòótọ́. You know I love you from the bottom of my heart. Oh baby, I cannot do without you. Torí ojú lọ́lọ́run ṣe dá mú. Ẹ má fàdàbà wé tólótòló. Ayé ni.
Ah, hello. Ìfẹ́ mi, ayọ̀ mi, olówó orí mi. Kí ló dé wá dé? Wàá pè mí padà, wàá pè mí padà látẹ̀ nǹkan. Ó dẹ̀ di gbárí, mo dẹ̀ expect call ẹ títí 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 ò pè padà. Hey, ó ga o. Ṣé kò ṣáà ń ṣe pé àwọn kan bá mi tọ́jú ẹ̀ ń bẹ̀ yẹn? Kí wọ́n yà pé àwọn kan ti ń fi ọ̀bẹ yìí jẹ́ mí níṣu o.
Phone now. Oh God. Oh God. Oh God.
Anyway, no problem. I trust you, sha. Anyway, mo trust ẹ, má worry. So díà, kí ló ti wá rí jẹ báyìí? Mo trust ẹ. Èmi náà wọ̀ pé kò sóúnjẹ tó lè dùn lẹ́nu ẹbí tèmi. Má worry, ṣe bó ní pẹ́ dé. Ẹ tó bá dẹ̀ délé, má dẹ̀ ṣe àwọn delicacy tó má like yẹn fún ẹ. Ìyẹn tún kọ́. Ah, ẹ wá enjoy ara ẹ jàre. Ọkọ mi. Arú ẹ ń sọ mí bàjẹ́. Ọlọ́run, I'm missing you so badly.
I love you. Hello. Ha! Oh, fóònù mi ti kú ṣá. Oh, kí ni gbogbo ilé ìbá ìwọlé tí ẹ ń pèèyàn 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 tó kàn tiẹ̀ jẹ́ kí fóònù kú jẹ́kẹ́. Chájà yẹn gan dàjáre jẹ́ kí ráyè bọ́kọ mi sọ̀rọ̀ tán.
Oh, ah, oh God, God, ah. Oh God, okay.
Ah! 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 Ayọ̀mídé. Ah! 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 Oh, Ayọ̀mídé.
Ah! Ó ṣáà rí kó fẹ́ yọ tójú ẹ̀ lára mi ṣáá.
Tí mi bá yọ tójú mi kúrò, ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ṣẹ̀. Àbíkẹ́, sórí tí mo bá ń wọ̀ ẹ́ nínú compound, tí mo bá ń rí ẹ, pàápàá kí n lọ rí ẹyin ojú ẹ méjèèjì, yóò mọ bí mo ṣe ń feel. Ṣé ló máa ń ṣe mí bí ẹni pé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn kí n kàn gba ẹ mọ́ dáàdì mo fẹ́ lọ́wọ́ ni. Ọlọ́run.
Ayọ̀, ó mọ̀ pé yẹn ò possible.
Oh, why?
Ọ̀rọ̀ ẹ máa wá dàbí olè tó gbé kàkàkí ọba. Jọ nítorí ọ̀rọ̀ oníbo ló ti fẹ́ fún un.
Àìmọye ibi tó ti ń fún. Mi ì ní fún ní gbèrègbèrè ọba ni. Màá travel lọ fún káàkiri káàkiri, màá fún aláàdù apariwo gan.
Ayọ̀, abẹ́rẹ́ tèmi ó ti lókun dì.
Okun ẹrù.
Yes now.
Ìyàwó oníṣìná bí ó pọkọ, àkókò para ẹ̀. Wọ́n dábẹ́ ṣòkòtò, wọ́n bá wọn ní sàfàrà. Ìyàwó oníṣìná o.
Kò ṣàfẹ́ yá. Níbi báyìí, níbi báyìí gangan, tẹ́lẹ̀ ìjọba wọlé.
Ọgọ́rùn-ún lé nígbà ẹ̀yẹ níbẹ̀ nígbó, olólùfẹ́ mi lólórí wọ́n fò bí ẹ. Ṣùgbọ́n labalábá kò lè dàbí ẹ̀ ìwọ ní tèmi. Etí dòní mo wà. Nígbà tí àtúkọ̀ odò ìfẹ́ rẹ̀ dé. Mo ti ń lọ sókè sódò. How I feel, I don't know. Your beauty like a rainbow. You're so beautiful.
Tí mo bá sọ pé ọ̀rọ̀ Ayọ̀mídé yé mi, irọ́ ni mo fi pa. Ìfẹ́, ọ̀rọ̀ Ayọ̀mídé ò yé mi mọ́.
Uncle, tẹ́yìn náà bá sọ wípé ọ̀rọ̀ Ayọ̀mídé ò yé yín, kí wàá ní kémi sọ? Ẹ̀yin tẹ́ tún jẹ́ best friend ẹ nìyẹn o. Ẹ wò ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please.
Ṣé o fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́ tẹ́ bá sọ fún mi.
Mo ti donísọ̀lẹ́nu lórí ọ̀rọ̀ yìí. Ó ti fẹ́ dàbí pé tèmi gan ló ń pọ̀ jù. Ṣé mo ní nǹkan kan tí mo fẹ́ gbà nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ni?
Ẹ wò, mo understand mi dáadáa, but mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé kò ṣe wípé Ayọ̀mídé ti ní ẹlòmíì tó ń fẹ́ tí ò fẹ́ kí n mọ̀ àbí tí ò mọ bó ṣe máa sọ fún mi? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, please.
No, I don't think so. Ọ̀rẹ́ mi ni, tó bá ní màá mọ̀.
But kí wàá ló ṣẹlẹ̀? Kí ló ní mo ṣe fún òun?
Nǹkan tí ò yé mi náà nìyẹn. I don't understand. I don't.
Please just beg him on my behalf.
I will. Má worry ṣùgbọ́n. Wá máa lọ́n tiẹ̀, jẹ́ kí mi náà padà sẹ́nu iṣẹ́.
Kí n máa lọ.
Má worry.
Okay. Mo ti gbọ́, ẹ ṣé gan. Thank you.
You're welcome.
Okay, take care.
Yeah, and you too. Pẹ̀lẹ́. Ọkùnrin.
Fẹ́ ò ní mọ̀ pé ọ̀rẹ́ mi ti ń nífẹ̀ẹ́ ìyàwó oníbọ̀ wọn. Kí ló máa ń ṣe àwọn ọkùnrin mi náà? Wọ́n á rójú ńlẹ̀, àìrójú la máa wá káàkiri. Ṣé wọ́n fẹ́ sọ pé ọmọbìnrin yìí ò dáa tó lóbìnrin ni? Ah, Ọlọ́run á jẹ́ kó ètè yọ̀rẹ́ wa.
Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Wá, kí ló tó ń dọ̀la rẹ̀? Ó ń dọ̀la rẹ̀ náà.
Ojú tiẹ̀ ló ti rí bẹ́ẹ̀ o. Dọ́ọ̀lù lára mi kọ́ o. Ó tún ṣẹlẹ̀. Kì í ṣe pé ohun mi kì í máa ṣe bẹ́ẹ̀. Bó ti gbá tí mi ò tí ì mọ nǹkan tí mo máa bá pàdé lẹ́nu woman yìí. Ṣó mọ̀ pé bí mo ṣe chat pẹ̀lú ẹ̀ ní orí Facebook yẹn, owó bulo ni orúkọ tí mò ń jẹ́ ń bẹ̀.
Yes.
Mi ì dẹ̀ lo picture mi. Ìjọ tó bá wá mọ̀ wípé mi gangan ni mò ń jẹ́ owó bulo, báwo ló ṣe máa feel?
Ayọ̀mídé, stop it. Èmi ò lẹ́bùn ṣe ń sọ̀rọ̀ báyìí nígbà tó kì í ṣọmọdé. Jára ẹ̀ náà. Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ ń pa yìí, gbogbo ìgbà ló ń fún lówó tó máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Yes.
Òun bá chat lórí social media, ó dẹ̀ ń respond, ó ń fún ẹ lésì. Kò yẹ ọmọbìnrin yẹn ti já, ó dẹ̀ ti fọ́ fún ẹ. Ó ti fọ́ fún ẹ.
Gbọ́ mi.
Wé ti farabalẹ̀, mo mọ tí mò ń sọ. Ó send nọ́mbà ẹ̀ sí, ẹ̀dìjọ́ ń sọ̀rọ̀. Ọmọ yẹn ti ó ti ó ti ṣe tiẹ̀.
Ẹ bọ̀ Chat tí mò ń ṣe pẹ̀lú ẹ kó mọ̀ pé mi ni owó bulo ló mọ̀ o. Wọ́n àwọn pé ṣé kìí ṣe pé ó ti ń já, because mo tún pé kò gbàgò.
Sórí ìgbà tó pè tí ò fi gbé aago yẹn, ìyẹn ò ní nǹkan kan ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó wà pẹ̀lú ọkọ ẹ̀ nígbà yẹn ni. Tó máa sáré conclude ẹ gẹ̀dọ̀.
Mr. Kola Kollington. Mr. Kola the adviser.
Ó ṣe jàre, ó yí ẹ.
Gbogbo bó ṣe ń fún láwọn advice tó fine yẹn ló ń wọnú ọpọlọ mi ń bẹ̀ yẹn. You are a bad influence. O fẹ́ ti wọnú àbí?
Jíde ọ̀gbẹ́ni, farabalẹ̀ jàre.
Wọ́n wá ń lé iṣu ẹ̀ ń lé gbogbo bó ṣe ń fún láwọn advice iná, advice òfun.
Tó o bá já, jẹ́ ká jẹ́ ni ẹlẹ́ni kó mọ the next thing.
Irú jíjẹ́ wo yẹn ló ń sọ̀rọ̀ ẹ̀? Irú jíjẹ́ wo nìyẹn? Ṣèbí ìyàwó èèyàn kan là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tó bá jẹ́ pé ìyàwó tiẹ̀ ló fẹ́ ṣe irú ẹ̀ fún kọ́, báwo ló ṣe máa fi?
Jíde, ó dání sùn, jẹ́ kí n ṣe àwọn àlàyé kan fún ẹ. N tí ò yí ẹ máa fi yí ẹ.
Mò ń gbọ́ ẹ o.
Sórí èèyàn kan wà tó jẹ́ wípé orí social media ló ti pàdé ìyàwó tiẹ̀. Ẹni tó dẹ̀ pàdé yìí, ẹni tí mo mọ̀ dáadáa ni. My friend, ọmọbìnrin tí mò ń sọ yìí, kò sára tí ò dà fún ẹnìyẹn tán. Ó ra mọ́tò fún, ó kọ́lé fún, ó gbé travel, ó ṣe gbogbo nǹkan fún. In fact, mọ́tò tó kéré jù nínú àwọn mọ́tò tó rà fún ẹnìyẹn, Venza ni. Ó dẹ̀ mọ́ ẹ tó ń tà. Àlàyé jẹ́kẹ́ni yìí já rẹ̀ jàre.
O ò tí wàá pàdé ọ̀rẹ́ tó jẹ́ pé bó ṣe pàdé irú obìnrin yẹn láyé ẹ̀ dẹ́ bàjẹ́ pátápátá tí ò látúnṣe mọ́. O ò pàdé rẹ̀.
Jíde, máa sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Sórí, ní sùúrù, Ayọ̀mídé, ní sùúrù. Sórí negative aspect of it, má jẹ́ káwa ronú lọ síbẹ̀. Tó bá jẹ́ positive lè máa ronú ẹ̀.
Mr. Positivity.
Ẹ̀yin méjèèjì ẹ gbọ́, ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ ń pariwo yẹn, àwọn èèyàn máa gbọ́ nǹkan tá à ń sọ.
Ó ń dùn mí ni.
And ẹ má misquote mi o, èmi ò ta sí woman yẹn nítorí owó àbí nǹkan kan. Mo love ẹ gangan ni. Ọlọ́run gbọ́, gbogbo ọ̀nà tí mo lè fi gbà mọ́kàn ẹ̀ lọ́wọ́ ni mo love ẹ. Tó bá lè fẹ́ mi pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ gan, máa
Ìfẹ́ yẹn dẹ̀ ti jẹ́ kó sáré gbàgbé fiancé tiẹ̀.
Ìyàwó níyàwó là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà.
Jíde, kò ní nǹkan kan ṣe, ó lòun lọ́ọ̀fẹ́, ó ṣà ń gbọ́ngbà tó ń sọ.
A ní nǹkan tẹ́ ń sọ right yẹ fún ní bad advice.
Ayọ̀mídé, ìwọ má darẹ̀ láàmú. Wọ́n tún ti gbé mi wá gbé tí síbi.
Wọ́n tún ti gbọ́ ọpọlọ burúkú wá fún ẹ.
Wọ́n ìjà sọ̀rọ̀ náà. Jẹ́ ń bá ọ̀bọ ìsọ̀rọ̀ náà. Kí ló ṣẹlẹ̀?
Ó yá, máa sọ̀rọ̀ ń gbọ́.
Gbọ́ gbọ́.
Bàbá ṣe báyẹn, ànádà kíni tó nìyẹn. Wo ò já ò já.
Ìfẹ́ rẹ lọ́kàn mi ò pọ̀ gan ni. Ó mú ayé mi ò yí padà. Ìfẹ́ ọkàn mi ò dùn bí oyin. Girl, I want you always beside me. Won't you come around whenever I need you? Won't you stay with me whenever I call on you? Won't you be with me, oh my baby, baby, oh. Will you call me back when I say goodbye?
Ah, báwo ni? Ló jàjà rẹ̀. Àwọn sista ah ah mo fẹ́. How are you? Mọ́mí mo fẹ́ kọ́.
Ọmọ sílé.
Irọ́ ni o.
Wọn sí nílé, àtàlọ́ ti jáde.
Mọ́mí mo fẹ́ ti jáde látàárọ̀. But mọ́tò wọn wà nínú compound náà.
Ẹ mọ́tò wọn wà ní compound, but mọ́tò kan ló gbé jáde láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ni.
Ṣé pé dáàdì mo fẹ́ wà ní?
Àwọn wà nílé, àjọ wà nílé ni.
Ah, ẹ pẹ̀lẹ́.
Mi mọ̀ pé wà ń lé o.
Mo wà lè ń gbóhùn yín náà ni mo ṣe sọ̀kalẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ ni mo wá kì mo fẹ́ mo fẹ́.
Mi gbọ́.
Mo fẹ́.
Ẹ wá kí mo fẹ́.
Ẹ mo ra gift.
Ẹ wá kí mo fẹ́ rí i, ó yà mí lẹ́nu, mo fẹ́ láì ṣe àwọn tọ́jọ́ lọ sí school.
No, mo rí tó ń play ball ní ìjẹta nínú compound ibẹ̀, wọ́n á gbà àwọn yìí ó ṣe ṣàpè kí n bá ra nǹkan wá, mo wá ra gift wá fún.
Ó ṣe ń play ball ń jẹta lẹ́sẹ̀ rí, ó máa ń gun kẹ̀kẹ́ náà o.
Ẹ mo rí níjẹta ṣá.
Eré pẹ̀ pọ̀ láàrin ilé náà láìwọ̀ye ìgbà. Ẹ pẹ̀lẹ́, ẹ wá ra gift fún.
Ẹ mo ra go wá fún.
Ara tá à ń sọ nìyẹn, wàhálà ti pọ̀ lórí social media ń sìn yìí. Ọ̀tọ̀ ní birthday tí wọ́n fún mi, ọ̀tọ̀ ní birthday tó máa fún yín, ọ̀tọ̀ ní tí wọ́n fún ọmọ. Ṣé ti yẹn sìn? February la wà yìí, September ní birthday ẹ o. Mi mọ rí sì tẹ́ fi ra gift wá fún ni mo ṣe ń rò.
Mi tẹ̀ rí bóyá ó fẹ́ ṣe birthday àbí nǹkan kan.
Ẹ kò ra o. Ẹ ṣé gan, thank you so much. Oh, fantastic, fantastic, that's good.
Ẹ
actually, I mo fẹ́ is for you.
Ẹ aago yẹn ó tẹ̀ máa tóbi fóun bí akímọ́mi ẹ̀ máa bá lò so lórúkọ ẹni wọ́n fi rà.
Ẹ ra ago adult fún ọmọ ọdún 3 kí mọ́mí ẹ̀ máa bá lò.
Ẹ lórúkọ ẹ̀ ni wọ́n fi rà.
Ẹ dẹ̀ ní nǹkan lẹ ra gift wá fún tẹ́lẹ̀. Ẹ wàá rí tọmọdé ń bẹ̀.
Ẹ ṣe ẹ.
Ká kúkú sọ pé ìyá ẹ̀ lẹ bára gift, kì í ṣe òun.
Òun náà.
Wọ́n kí ìyá ẹ̀ máa bá lò.
Ẹ lórúkọ ẹ̀ ni wọ́n fi rà. Mo fẹ́, how are you?
My neighbor, neighbor, neighbor. Ẹ ṣé gan, thank you so much, mo appreciate ẹ o. Ah, ẹ fún jẹ́ ní nǹkan, ẹ wá fi ṣe bí àwọn àgbàlagbà ṣe máa ń fún ọmọdé lówó tani gbà gbà gbà, fẹ́ra nǹkan, fẹ́ra nǹkan, ìyá ẹ̀ ládẹ̀ fún.
Bóyá something like that. Ẹ ṣe sà.
My neighbor, handsome neighbor, tall as singbọnlẹ̀, tall. Mo wí ni ẹ ṣe ọ, mi ò wí, mi ò wí.
Ẹ ṣé gan.
Ó ti yé mi o.
Ẹ ṣé gan.
Ó ti yé mi.
Ẹ jẹ́ àti máa lọ sà.
Yes sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Yes sir.
Thank you so much. Ibi ẹ pẹ̀lẹ́, ẹ rọra o, ẹ pẹ̀lẹ́. Next time tó bá ti wà níbí, máa tilẹ̀kùn lẹ́yìn, so tó bá kanlẹ̀kùn wá lè ṣí ẹni tó bá ó bọ̀ kó bọ̀. Imagine kó ra ago àgbàlagbà fọ́mọ ọmọ ọdún 3 pé kó máa fi lò. Kí ni ìtumọ̀ yẹn? Well, no problem. Wo bá mi pe ẹ̀gbọ́n ẹ̀ o, torí mi ti ń pè é sí, mo lè ti send message sí ẹ̀yin lẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ ara yín.
Okay, sir, okay, sir.
Bóyá ẹ̀rù ń bà láti sọ fún mi pé òun ò tí ì dé láti ibi tó lọ ni o.
Màá pè wọ́n sà.
Oríkì ìfẹ́, oríkì ìfẹ́. Èyí fẹ́ràn fẹ́, ó fi ṣẹlẹ̀. Irú fẹ́ràn orí, ó fi ṣẹlẹ̀. Ìràwọ̀ wúrà tẹ̀mí nìkan nínú àbá ayé yìí. Looking good in every dress. Can't you see my baby set? Loving you, there's no regret. Can't you see you are the best? My baby, baby, oh. Ìfẹ́ rẹ lọ́kàn mi kò pọ̀ gan ni. Ó mú ayé mi ò yí padà. Ìfẹ́ ọkàn mi ò dùn bí oyin. Girl, I want you always beside me. Won't you come around whenever I need you? Won't you stay with me whenever I call on you? Won't you be with me, oh my baby, baby, oh? Will you call me back when I say goodbye? Super D. Oríkì ìfẹ́.
Oh,
And ṣe rí Mr. Olúṣọlá Williams yẹn, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi fún ara mi náà ni mo ń lo orúkọ yẹn láti fi lè máa bá yín sọ̀rọ̀.
Ah, oh my God.
Can't believe this.
Uncle Ayọ̀, ẹ̀yin ni Williams Olúṣọlá
Èmi ni.
tó ń bá mi chat látọjọ́ yìí, tó ń toast mi wípé òun fẹ́ fẹ́ mi, tó ń ní send account number kó máa fowó sí, tó ti ń fún mi lówó. Uncle Ayọ̀ tájọ́ ń gbénu ilé.
Ó ní reason, mo dẹ̀ lè explain ara mi. Ká ní mo mọ̀ pé ẹ máa wá pẹ̀lú èèyàn ni, bóyá ń bá ti bá yín sọ́kì tó kúrò nílé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ Ayọ̀, mi expect ẹ̀sìn yín kò yẹ kó jẹ́ yín.
Ah, no, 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 no. I am highly disappointed in you. Ẹ̀yin lè ṣe àdúrà tó tó báyìí. Tájọ́ ń gbélé kan náà. Tẹ́ mọ̀ pé mo àmárì tẹ́ mọ́ kọ́ mi. Àbí mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn lọ́kọ mi mọ̀ pa ẹ̀.
Wípé dáàdì mo fẹ́ mọ̀ sí.
Yes, ó mọ̀ dáadáa. Babe, rival ẹ̀, ó tún send message mi sí mi báyìí.
Kí ló sọ?
This time around, ó tún wá ní kí n send account number mi ṣáá, kó fẹ́ fún mi lówó.
Really, let me see. Ó máa bẹ́ẹ̀ fa gan mà ní lóòótọ́. Baby, send account number ẹ sí mi. Ẹ dẹ́ ẹ send ẹ sí.
Kí n send account number mi sí.
Àbí ibi mi àti ẹ̀ ní nǹkan kan tó kàn máa ṣe fún mi ni pé tó bá ti ń send ẹ sí ẹ, má fọwọ́ kan owó yẹn. Gbogbo owó tó bá send sí ẹ pátápátá, mọ ibi tó máa tọ́jú ẹ sí. Ó ti yẹ ẹ sí. Ẹ.
Ọláyínká, kí n send ẹ sí.
Wá, ó dà kọ̀ọ̀kan tí a ti ń pè ọ́. Olórí burúkú ló tún fi sọ orúkọ ẹ̀.
Ṣé kò ń ṣe lórí burúkú ni?
Ó dàgbà.
Èmi ò gbàgbọ́ ẹ̀ mọ́ òun, wàhálà ẹ̀ ti ń pọ̀ jù.
Àní bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀.
Kí n bá sọ̀rọ̀.
Àṣebí mi àti ẹ̀ ni.
Hello, Mr. Olúṣọlá Williams. Báwo ni nǹkan? Ah. Ah. Kí n máa la orúkọ ọmọ yín lórí. Ok. Olúṣọlá, báwo ni?
Gbẹ̀ni baby, gbẹ̀ni baby.
Báwo ni nǹkan, baby?
Ọlọ́tí sọ pé ọlọ́tí kú níwọ̀n ti wọ̀.
Anyway, okay, màá send ẹ, màá send account number mi yẹn. Hmm?
Ìwọ náà ní I love you too.
Ah.
Sọ pé I love you too. Sẹ́mi ẹ̀ I love you too.
Same here, same here. Okay, mo ń ṣe kan lọ́wọ́, àá sọ̀rọ̀ later. All right, bye.
Ó ṣe kankan lọ́wọ́ náà, báwo ni wọ́n máa kan bíbí ẹ̀?
Stop it! Ọkùnrin mi máa yà olórí burúkú o.
No, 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 no. Kò sọ́kùnrin kankan tó yẹ lórí burúkú, appreciate ẹni náà. Jọ́lẹ̀ ètò kan máa ṣe fún mi ni pé nǹkan tó bá ti ní kó ṣe, kó ṣe. Ohun tó bá ti ní kó sọ, kó sọ. Ibi tó bá ní kó wá, kó lọ síbẹ̀. Hòtẹ́ẹ̀ tó máa ń disturb ẹ pé wá bá òun bẹ̀, wá bá òun bẹ̀. Àbọ̀bọ̀ lọ́wọ́ yìí mo fẹ́ kó lọ. Kò yẹ ọ̀tá la wá, òpè lòun. À ń play game lọ́wọ́ ni. Lọ bá lóòótẹ́ yẹn gangan. Ìwọ má wọrí, ṣàfẹ́mi lẹ̀ pẹ̀lú ẹ.
Ọláyínká.
Ṣé ti yẹ alọ́ta làwa, òpè lòun. Má ṣe nǹkan kan lẹ́yìn mi. Má ṣe nǹkan kan.
I heard you. Mo ti gbọ́. Ọmọ pọ̀ lẹ́mi lọ́wọ́ ní géèmù yẹn.
Mo lẹ́mi.
Ó lẹ́mi jọ. Ó géèmù ẹ ti ṣe.
Ó sọ.
Géèmù ẹ ti shake.
Má ṣe nǹkan kan lẹ́yìn mi, jẹ́ kí n mọ gbogbo nǹkan tí ẹ jọ ń ṣe o. Ok.
Ah! Ayé mi o, ìta gbangba ni mo wà.
Ìta gbangba lẹ wà. Ẹ ní secret bẹ́ẹ̀ ṣe wà yìí. Ah, everything is in the open. Ah, but ó Báyọ̀, báwo ló ṣe máa ṣe irúkọ báyìí sí èmi tájọ́?
Ah! Àfi kí n máa wálé mi báyìí tí mo máa gbé.
Torí Ọlọ́run, ẹ kàn jọ, ẹ bá mi bẹ daddy mo fẹ́. Ẹ wo, mi ò mí nǹkan tí mo ń ṣe o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kọ́ máa yé yé yé. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Daddy mo fẹ́ mọ̀.
Ẹ̀yin, I am highly disappointed in you. Ojú gbà mí ti fún yín.
Lot.
Ah! Inú màá ní ká kò máa jẹ́ ká gbúrò àṣírí.
Mi ò tí expect ẹ̀ sí wọn.
Ah!
Kò yẹ kó jẹ́.
Ẹ̀yin ni Williams Olúṣọlá.
Ẹ wo bí, ó ní reason tí gbogbo ẹ fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣáà bá mi bẹ daddy mo fẹ́. Ẹ jọ̀ọ́, mi ò mọ pé ẹ̀yin ẹ̀jẹ̀ máa wá ní mo pé ẹ̀yin nìkan lẹ́ ń bọ̀ ni kí n dẹ̀ explain ara mi. Kò sí pé bóyá mo desperate fún kankan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy mo fẹ́ ni kẹ́ bá mi bẹ̀.
I regret my action. Ìfẹ́ ló kó mi sí gbogbo ilé. Mọ́mí mo fẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín. Kẹ́ bá mi bẹ̀ daddy mo fẹ́ dáadáa. Kẹ́yìn méjèèjì jọ. Kẹ́ bá mi wá àyè nínú ọkàn yín. I mean deep down in your heart. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi pátápátá. Please. Inú mi dùn wípé ẹ ti bò mí láṣìírí already. Ẹ jẹ́ kẹ́ni kankan gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ojú tì mí, ẹ jọ̀ọ́.
Uncle Ayọ̀, kàyéfì tí ọ̀rọ̀ yìí sì jẹ́ fèmí òun ni wípé why me? I mean, ó ṣe jẹ́ èmi lẹ wá ń lé kiri lè ń ṣe gbogbo eléyìí fún. Ṣé bẹ́ẹ̀ ní girlfriend? Any girlfriend now? Why me? Àbí ṣe ẹ like girlfriend yìí ni?
Lórí ti girlfriend mi, mo like ẹ níbẹ̀rẹ̀, but later mi ò like ẹ mọ́.
Ah, ẹ like ẹ ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n later ẹ like ẹ mọ́.
Ọ̀rẹ́ mi. Ẹ kú kalẹ̀.
Ẹ sista ṣe wá pa.
Àwa o, àwa.
Ẹ kú ọrọ̀ ajé náà.
Àwa nìyẹn.
Ẹ ó gàjà ẹ.
Báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́ fọlọ́run.
Ìyá alájẹ gidigidi gan ni o.
Ẹ ó ga, èmi náà rí gbogbo ẹ.
Tàbí ọ̀rẹ́ mi,
Yes.
Ayọ̀mídé ti máa ń pariwo látijọ́ pé Ayọ̀mídé o, Ayọ̀mídé o, Ayọ̀mídé o, òní lè.
Uncle Ayọ̀.
Yeah.
Uncle Ayọ̀ tó ń dorí ọ̀rẹ́ mi rú.
That's my
Fiancé. Ó ga ọ ilé wa nínú ìgò tẹ̀ ń jẹ́ jìn.
Àfi sùúrù.
Àìṣe gan, mo dúpẹ́. Ọkọ ọ̀rẹ́ mi ò ń jẹ́ ń gbádùn. Oh, Ayọ̀, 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 gba tí mo kọ́kọ́ wo ẹni tó jókòó, mo tó wò pé kí ló ń ṣẹlẹ̀, mi mọ̀ pẹ́yìn ni. Ẹ pẹ̀lẹ́ sà, báwo ni gbogbo ẹ̀? Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Àwa náà rí àjù báyìí lọ. Mo rò pé ọ̀rẹ́ yìí máa ti jẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe pé mo wá láti wá ṣe jájẹ. Mi ò ṣàjẹ rárá, mo fẹ́ gbé tán ni.
Ah, kẹ́ bá mi gbé tán yẹn gangan ló máa dáa.
Ok.
Èmi ò fẹ́ jájẹ́ o, ẹ gbé tán pátápátá ni.
Palẹ̀mọ́ ẹ̀.
Kò tiẹ̀ ní choice ọ̀rẹ́ mi, kò ní choice àbí kó gbé mi tán. Ó máa gbé mi mú ètò mi tó ní, á gbé mi dórí tán pátápátá.
Ó ti jẹ́ dandan. Ẹ pẹ̀lẹ́ sà, inú mi dùn láti rí yín, inú mi dùn gan ni. Kí ni kí n ṣe yín lálejò báyìí?
Anything.
Ẹ jẹ́ sáré bá yín pẹja. Mo nẹ́ja kan tó yẹ pé kọ́sítọ́mà mi kan ló ní kí n fi sílẹ̀ orí ẹ̀ tó yìí. Ẹ̀yin lẹ máa jẹ́, ẹ jẹ́ sáré bá yín pa.
Ẹ ṣé gan-an.
Súpù ẹ̀dẹ̀ máa ń dùn gan.
Ìfẹ́ mi.
No problem. Yá kó bá mi kí àwọn ọmọ mi lọ́la. No problem. Ẹ̀yin ẹkùn méjì. Ẹkùn méjì.
Báwo?
How far now?
Fine. Ìfẹ́ tí wà nìkan ṣoṣo.
Báwo ni kan? Ẹ lágbára. Kí ló dé? Òun ti ń lọ ni, kí ló ṣẹlẹ̀?
Ah, látànà. Ó ti tó máa lọ.
Ó tó bẹ́ẹ̀.
Mọ́mì tí ń pè.
But ẹ má worry, máa padà wá bá yín ṣeré tí màá bá yín ṣeré pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣe gbọ́? All right. Wá gbọ́, wá gbọ́. Kẹ́ take care. Bye, baby.
All right, take care.
I'll miss you.
Yeah, same here.
Bye.
All right, take care.
Bye.
Yeah.
Bye.
Okay. Down.
Jídé, Jídé, kí ló ṣẹlẹ̀? Ìyàwó ọ̀rẹ́ ló dẹ̀ wò lọ tó tó yẹn.
Will you marry me?
Jídé, kí ló ṣẹlẹ̀?
When do you want to propose to her? Sórí tí èèyàn bá rí right thing láti ṣe at the right time, Tí ò bá ṣe, ẹni tó dẹ̀ mọ iye kinní yẹn á dẹ̀ ṣe kinní, á dẹ̀ wá báyọ̀ ṣe.
Má dúró. But why tí ó ṣe jẹ́ pé ọmọ yìí ni o choose pé kí n propose?
Láti ọjọ́ tí mo ti ń bá obìnrin pàdé tàbí tí mo ti mú obìnrin mọ́ ẹ, ọmọ yìí nìkan ni mo rí as a wife material. Ṣé gbogbo àwọn tó kù yẹn, mi ò rí àmì ìyàwó ilé lára wọn rárá rárá. Please, ṣe nǹkan tó tọ́ lásìkò ọ̀rẹ́ wa. Yes.
Sórí gbogbo nǹkan tí Jídé ń sọ yẹn, bàbá òótọ́ ọ̀rọ̀ ni. Sórí tí ọmọkùnrin bá ṣe single, kò sára tí ò lè dá, kò sí nǹkan tí ò lè ṣe. Àmọ́ tó bá ti ń di wípé ó ti ní obìnrin kan lẹ́gbẹ̀ẹ́ bí ìyàwó, ìgbésí ayé ẹnìyẹn ó máa change, ẹnìyẹn máa responsible.
Yes. Pẹ̀lú ẹ̀ ṣe responsible.
So ẹ ṣàfẹ́ kí n responsible báyìí.
Yes.
Tọ̀rọ̀ ló ń sọ, n ta fẹ́ kó ṣe nìyẹn.
Láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, o bọ́ tírẹ́sì òótọ́ ọ̀rọ̀ rí láyé. Tó wọn kí tí wọn bá ronú gba báyìí, báyìí ni wọ́n máa ronú.
Bóyá kí n sọ wípé ojú rínú ọ̀hún, kí n sọ pé àjẹlẹ́yìn méjèèjì. Because ọmọ tí mo plan láti propose sí náà nìyẹn.
Yes. You don't mean it.
Èèyàn máa rí mo fẹ́ fi ṣe suspense fún mi.
I'm happy. Congratulations.
Congratulations in advance.
Ẹyẹ náà lọ́jọ́.
Ọ̀rẹ́ wa náà ti fẹ́ responsible.
Lóde tó ń fẹnu rẹ́rìn. Ètò ṣàfẹ́ àwa ti ṣe. Nice one. So ìyẹn náà ló ṣe ń fẹnu rẹ́rìn báyìí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. But Ayọ̀mídé, mo fẹ́ bá ẹ sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ ti ẹ̀ ní sùúrù kẹjẹ́ kébì sọ tí mo fẹ́ sọ náà. Ẹ Ayọ̀mídé, ṣé o mọ̀ wípé àjọmọ̀ra wa dáadáa? Àjọmọ̀ra wa dáadáa. Lásìkò yìí tó jẹ́ wípé mo ti mọ ìwọ àti ìfẹ́ papọ̀ jọ, torí Ọlọ́run ọ̀rẹ́ mi, mi ò tún fẹ́ gbọ́ "Hello slay mama" tàbí kó wá sọ fún mi wípé ọmọbìnrin ó yẹ kó lè mọ́nà wájú lọ school ní ṣé bó ọ̀rẹ́ mi láti kékeré ni, mi ò fẹ́ gbọ́ mọ́.
Kí ọ̀rẹ́ ìyàwó mi, wọ́n má worry, jẹ́ kí
kó má worry, nǹkan tó ń sọ náà ní nà.
Mo ti fẹ́ sọ mí gangan ni pé ejò ẹ bá mi bá sọ̀rọ̀ kó má wojú anybody mọ́, àfi mí nìkan.
Báyìí tápàlàgbà ṣe ń ṣe bí ọmọdé, ṣé nǹkan tó yẹ kó máa sọ lójú obìnrin nìyẹn? Ọ̀tọ̀ ni mò ń ṣe máa take care o.
Jẹ́ kó sọ, jẹ́ kó sọ.
So you are very very correct, but ó mọ̀ wípé mi mo lè bẹ sòótọ́ ọ̀rọ̀ ló jẹ́ kí n sọ fún ẹ lójú ẹ. Ok, aya mi, lóòótọ́ mo ti bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀, àmọ́ òun nìkan ṣe kọ́ ni bàbá sọ̀rọ̀ o, màá ní láti báwọ̀ náà sọ̀rọ̀ because ṣe rí ẹ̀yin obìnrin wa yìí, ọ̀rọ̀ yìí máa ń lágbára díẹ̀ o. Ṣó mọ̀ wípé láàárín èmi àti ọkọ ẹ̀, a ò mọ gbogbo family yín tán? Ìgbà ló máa tásìkò kan ní ìsàmárí ọkùnrin kan pẹ̀lú ẹ̀ tó máa sọ wípé, "Ah, oh, ọkùnkọ́lá, ṣé ẹ̀ mọ bọ̀bọ́ yẹn ni ọmọ àbúrò àǹtí ẹ̀gbọ́n popsi mi kan báyìí ni." Má jẹ́ kémi gbọ́ o, ìwọ ni mo mọ̀ pẹ̀lú Ayọ̀mídé o.
Ah, dúdú, mi ò ṣerú ẹ̀, mi ò ṣerú ẹ̀ o.
Inú mi dùn pé o já tán pátápátá. Ó ti wá mọ nǹkan tó ṣẹlẹ̀ rẹ. Ṣó mọ̀ wípé ó ní reason tí ó ṣe jẹ́ pé òun ni mo fún ní ring láàárín gbogbo ẹni tí mo mọ̀ láyé mi?
Èmi ò mọ̀ o.
Àwọn àkọ́tọ́ náà fi so wá pọ̀ ní wípé Ìfẹ́dayọ̀ tó ń wò yìí, ó mọ nǹkan tí wọ́n ń pè ní fashion.
Thank you very much.
In fact, ó máa múra dáadáa, ó máa neat, ó máa ṣe everything. Mi mọ tí mo lè fi qualify.
Oh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà wípé lágbára Ọlọ́run ọba, àjọṣepọ̀ tó wáyé láàárín yìí, ìfọwọ́sowọ́pọ̀ tó wáyé láàárín yìí, lágbára Ọlọ́run ọba, èṣù ẹ̀ṣẹ̀ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ lura yín pẹ́ pẹ́ pẹ́.
Ẹ ṣé gan ni sir.
It's all right. No problem. Wọ́n náà ti gbọ́ yẹn o.
Oh my God. Oh, no.
Ah.
Yeah. Hello. How are you?
Àlàáfíà fáwọn nílé yìí o.
Ìfẹ́.
Ẹ káàsán. Báwo ni? Ẹ kújọ́ mẹ́ta. Ilé kọ́ o.
Ẹgbẹ̀rún wa wà. Ẹ ra àwọn ẹkú ìtẹ́jú kẹjọ. Ẹ̀já, báwo ni?
Wọ́n wá pa. Ó ṣẹlẹ̀, ó ṣe ń fọyín ni.
Ẹ mú tẹ̀sán ń fọnú gangan ni. Bọ̀ mo ná lọ́wọ́ kíchìn máa pé kí n sáré brush kó tó di pé oúnjẹ ready. Mọ́mì, ẹ ra wà, ẹ kú ìjòkó. Ní ìjọba pé alẹ́ mi, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Mo tẹ̀sí ráì tán sí ni, mo máa dáta sí tẹ́ máa láìkẹ́ dáadáa. Ṣé kí n máa yín pípẹ́ ẹ̀ mà?
Ẹ má ṣe ìyọnu.
Mo mà ní wílé, máa dáwọ́ lọ́ta yín kó máa wà ókè tó máa ń láì gangan.
Ti yó, ẹ lè bá mi wá nǹkan mímu, ẹ bá mi wá soft drinks.
Soft drink.
Right, no problem. Fún ọ.
Mo bọ̀, ẹ kí sáré sọ ní kí ló bá wọn. Mo ń bọ̀ fún mà.
All right, take care.
Ọ̀gá o.
Mommy. Ẹ̀yin tí ó jẹ́ pé bá ṣe ń bọ̀ lẹ́ ń sọ pé ebi ló ń pa yín gan-an, òtún bí ìjọba délé ẹ̀ máa jẹun ní oúnjẹ ní àkọ́kọ́. Ó dà ní pé rice wà lórí náà náà.
Ayọ̀mídé, ìyàwó ẹ̀ ń se oúnjẹ lọ́wọ́, ó ń brush. Ṣé gbogbo kinní yẹn kò ní máa ṣe sínú oúnjẹ tó ń ṣe? Ọmọ mi o, mi lè jẹ́ má jẹ́ màá bì ẹ wo gbogbo inú ilé. Ẹ rí gífi ṣe o, ọmọ ò tí ì wọ̀ nìyẹn o.
Màmí, ẹ má worry, èmi náà ń bá wí.
A gbọ́.
Ṣé kí n kú bá yín ṣe tẹ̀ máa jẹ fúnra mi?
Rárá, ẹ fún mi ní soft drinks. Ah, irọ́ irọ́, má ṣe yọnu o, má ṣe yọnu.
Mo ń bọ̀, màmí.
Ah, ó ga o.
Àwọn aṣọ ẹ̀ mo ti bẹ̀rẹ̀ páàkì yẹn o.
Ee, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sùn náà.
O fẹ́ ṣe kí ni?
I want to sleep.
Sleep?
Yes.
Just like that?
Ah, bí ti bá we understand.
Ìfẹ́dayọ̀.
Yes.
Láti nǹkan tó ti wà ní kitchen. So, o dẹ̀ wá ṣe gbogbo ẹ̀tọ́ náà, wà dẹ̀ wá gbé wì sórí bẹ́ẹ̀dì pẹ̀lú mi.
Ẹ náà mo ti dáná tán náà, the next thing dẹ̀ ni pé kí n sùn.
Ó máa wẹ̀ náà, ṣé ò ní wẹ̀ ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo wẹ̀ láàárọ̀ ẹ̀ka tó kúrò nílé yìí. Lẹ́yìn ìgbà tí mo wẹ̀ tí mi àtẹ́jọ́ jáde a lọ sí pool. Mo tún swim ń bẹ̀. Kí ló tún fẹ́ dẹ́? Mo tó kù jẹ́ kó dẹ́ ọ̀la má dẹ̀ wẹ̀ lọ́la náà.
Ah, pẹ̀lú gbogbo ọwọ́ tó fi jẹ́jà tó fi lọ́ta ṣe gbogbo everything ni.
Mo ti fọ́ ọ̀, mo ní gbọ́ òun ẹ̀rí lọ́wọ́ mi. Ṣé bóun lélẹ̀ mo ti fọ́, mo ti ṣe pété náà, ṣé mo ti sẹ́ ìrẹsì gbogbo oúnjẹ síbẹ̀ yẹn náà.
Ok, mo ti gbọ́ ẹ, ẹ lọ wẹ̀ kẹ́ tó wá sùn.
Owó fún gbogbo eré lẹ́jà rẹ̀ wẹ̀ báwo. Tó bá dẹ̀ ọ̀la màmá wọ̀ jẹ́ kí n sùn. My dear, let me adjust. Jẹ́ mú ìwà yẹn. Àdàkùn tètè sùn sí mi lẹ́yìn because mo tẹ̀lé ìdẹ̀ tó máa massage mi. Kò yẹ, ó ti rẹ̀ mo ti ṣẹ́ṣẹ́ látàrí. My dear, ah, baby, where are you going?
Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí lórí kì í fẹ́?
Baby.
Ìmọ́tótó. Kí la fi ń wọkọ̀ lórí? Ìmọ́tótó. Ìyàwó mi ṣàràgìrì. Ìmọ́tótó. Do anything to please your man, oh man, oh. Package all your figure eight, gbé body. Má lọ fọ́ kábí táyà tírélà gbé body. Orí kì í fẹ́ ní mọ́tótó.
Ó ga o, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa ní ẹ̀gà ń pààtó. Ẹ but síbẹ̀síbẹ̀, ìyàwó lílè mi, for crying out loud. I mean, we are neighbors and I am happily married. I love my husband and you know it. So why me? Why èmi? Because àwọn ọmọge tí wọn ò tí ì bímọ rí, tí wọn ò lọ́kọ rí, wọ́n pọ̀ ń tà. Èmi ti marry, mo ti bímọ, kí ló wá ń wá lára tèmi? Why me still? Why?
Ẹ ṣe bí mo ṣe rò níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wípé àwọn obìnrin tí wọ́n jẹ́ single wọ́n pọ̀ ń tà kí n tó pàdé Ìfẹ́dayọ̀.
Okay.
Ṣùgbọ́n nígbà tá a máa pàdé, ó ní bó ṣe ń hùwà sí, ó máa ń múra dáadáa, ó neat, ó ń ṣe everything ní dáadáa. Suddenly, lẹ́yìn tí mo ti propose ló change. So, kí ni ìyàtọ̀? Ṣùgbọ́n ẹ̀yin, ó dàbí ẹni wípé gbogbo nǹkan tí ọkùnrin máa ń rí lára obìnrin tí ó máa ń fẹ́, òun ló wà lọ́dọ̀ títí yín. Ẹ mọ nǹkan tó ń pè ní oríkì ìfẹ́.
Oríkì ìfẹ́.
Yeah.
Ṣé mo máa ń pọ̀fọ̀ ni àbí mò ń kéwì ìfẹ́? Mi understand.
No, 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 no. Mo mì pé ṣe mọ ìwà tí èèyàn lè máa hù tí ọkọ ẹ̀ ò fi ní rántí láti wò ta. Àwọn nǹkan tí èèyàn lè máa ṣe tí ọkọ léèyàn ò fi ní wò pé jẹ́ n tún róbìnrin mi, tó máa fi máa wò wípé kò sí obìnrin tó rẹwà tó obìnrin mi. Òun ló kọ́ wọ yín.
Okay. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Uncle Ayọ̀. Àtúnṣe ṣì wà.
Yeah, girlfriend yín ò mọ̀ ṣáìdá ni.
Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí la fi wọkọ̀ lórí?
Àtúnṣe tó wà lẹ́yìn ọ̀rọ̀ yìí,
Ìmọ́tótó.
ọ̀dọ̀ yín gangan làtúnṣe yẹn wà.
Ìyàwó mi ṣàràgìrì. Ìmọ́tótó.
Ṣó ti yé yín? Àbí nǹkan míì wà tẹ́yin náà fẹ́ sọ tí ọkọ yín ń wù níwà tí ẹ ò nífẹ̀ẹ́ sí?
Rárá sá, kò sí sá.
No, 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 ẹ má sọ bẹ́ẹ̀. Kò sí ẹni tó perfect láyé yìí. Obìnrin ṣe ọkùnrin, ọkùnrin ṣe obìnrin. Ṣó ti yé yín sìn? Tẹ́ ẹ bá sọ ẹ̀ṣẹ̀ tí ọkọ yín tí wọ́n ti ṣẹ̀ yín, a ò ní mọ ibi tí a fẹ́ dojú ọ̀rọ̀ kọ.
Sá, kí n má parọ́ mọ́, kò ṣe nǹkan kan fún mi.
Wọ́n ò ṣe yín.
Kò síwà tó wù fún mi tí mi ò like. Ẹ kàn bá mi bẹ̀ ni pé kó jọ kó má bínú sí mi.
Kankan bá yín bẹ̀ wọ́n ni, wọ́n ṣẹ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí wọ́n sọ fún yín pé dọ̀tí náà, wọ́n parọ́ mọ́ yín. Wọ́n lè máa ń dára nù, wọ́n parọ́ mọ́ yín. Wọ́n lè kára jọ mọ́, ẹ̀kàn fọ́nká, wọ́n parọ́ mọ́ yín àbí? Ẹ jọ, ǹjẹ́ yẹn mo rí kì í fẹ́?
Àjọkẹ́ lóríkì.
Àǹtí, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí n ṣe oríkì tí yín ló ń béèrè oríkì ìfẹ́. Ok, ẹ mọ̀ wípé ìfẹ́ ní oríkì. Ìfẹ́ lóríkì. Oríkì ìfẹ́ ni ìwà àti ìmọ́tótó. Ọmọbìnrin láti wà kó ní ìwà kó dẹ̀ ní ìmọ́tótó pẹ̀lú ẹ̀. Ṣé wàá rí ìmọ́tótó tá à ń wí yìí, ó tún ní ṣe pẹ̀lú appearance every time. Bọ́kọ wa bá ṣe rí wa ní first day tí wọ́n fẹ́ fẹ́ wa, ó yẹ ká maintain ẹ̀ títí the end. I mean, you have to be attractive from A to Z. Yes, that is how you.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Oh.
Ọ̀rọ̀ yẹn á dùn mọ́ lẹ́nu tèmi ju àwọn lọ, toróbìnrin làwọn. Àwọn náà láwọn kùdìẹ̀kudiẹ tí wọ́n ń ṣe, àmọ́ nú ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídòdó. Gbogbo ẹ̀ náà la máa gbà mọ́ra. Èèyàn fẹ́ yìí o láti mọ̀. Tó ti yé yín? Lóòótọ́ ẹ jẹ́ ká patẹ́rẹ́tì. Ọkọ yín ṣe àṣemáṣe tó pọ̀ gan láti máa sọ fún ìyàwó lé pípa àwọn nífẹ̀ẹ́ ìyàwó lé. Ẹ̀yin single, ẹ̀ lé ìyàwó lé kiri. Ẹ̀ ń send message síyàwó mi kó pàdé yín lóòótẹ́. Ẹ̀yin admire ìyàwó mi láti wájú àtẹ̀yìn. I am very sure pé àìmọye ìgbà inú bẹ̀yẹn ní apartment yín wà, window yín kọjú síta. Kò sígbà tí ìyàwó mi lọ, ẹ ti fojú, ẹ ti fi bọ́ṣọ lára ẹ̀. Àbí? No, ìwà burúkú gbà ni kò dáa. Ìwà tí ò dáa ni. Eh? No, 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 mi ò bínú mọ́. Mo kàn try láti jẹ́ kí wọ́n mọ̀ ni. Eh? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ fà á.
Ọlọ́run, ẹ̀yin ni o. Ah, ẹ̀yin ni o.
Ẹ̀yin lẹ tì wọ́n jáde. Gbogbo àwọn nǹkan tí ọkọ yín rí nígbà tí wọ́n pàdé yín gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, gbogbo ẹ̀ lẹ́ ò ṣe mọ́.
Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin nígbà tá a fẹ́ fẹ́ yín, ó ní nǹkan tá a rí lára yín. Àwọn obìnrin kan á bí ọkùnrin mi léèrè, kí ni nǹkan tó rí gangan tó fi like mi? Á sọ pé nothing, no, no, I just love you. Irọ́ ló pa. Kí la máa ń kọ́kọ́ rí? A máa ń rí bí, a máa ń rí bí, a máa ń rí bí wálẹ̀ la máa wò. Ìgbà tá a wá fẹ́ yín wọlé tán, ibi, ibi, ibi tá a nífẹ̀ẹ́ sígbà tá a fẹ́ yín, ẹ wá wọlé tán, ẹ ní tọ́jú ẹ̀ mọ́ bá a ṣe rí. Ẹ wá sọ ibi àti bí àti bí tá a rí ká tó fẹ́ yín yẹn kò wá ní yàtọ̀ sí bí. Àtẹlẹsẹ̀ ẹ ti sọ gbogbo ètò kùnà, kò ní sí bíútì yẹn mọ́ torí ẹ̀ tún ṣe mọ́. Bóyá o páàkì ẹ̀ dáadáa nígbà tá a bẹ̀rẹ̀, wàá ti sọ gbogbo ẹ̀ lẹ́yà á di wọ̀. Bẹ́ẹ̀ ni báyìí la ṣe rí nígbà tá a pàdé yín. Ìgbà tẹ́ wọlé kọ́ lẹ sọ́ di báyìí. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ti lè sọ́ di báyìí yẹn, àwọn tó ìwà báyìí la máa máa lé kiri.
Yes.
Ọkùnrin ní gbogbo wa. Ní tó túmọ̀ sí pé obìnrin tó bá wà nínú ilé gbọ́dọ̀ máa túnra ṣe. Ó gbọ́dọ̀ máa look good lójú ọkọ ẹ̀ all the time.
Yes.
Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ máa ṣe wọ̀ṣùwọ̀ṣù. No, kò make sense. Ẹ jọ̀ọ́, ẹlòmíà bí ọmọ tán, lẹ́yìn tó ti bímọ tán báyìí, ọmọ mi ni mò ń tọ́jú ni mi ṣe wá gbóúnjẹ fún ẹ o, ọmọ mi ni mò ń tọ́jú ni mi ò ṣe pẹ́ o, ọmọ mi ni mò ń tọ́jú ni mi ò ṣe yọjú sí ẹ nínú rúùmù o. Ẹ ti gbàgbé wípé ọkọ yẹn lẹ kọ́kọ́ rí kẹ́ tó rí ọmọ.
Yes.
Gbogbo àwọn nǹkan tọkọ nífẹ̀ẹ́ sí lára yín, most especially ibi, nígbà tẹ́ ti bí ọmọ tán báyìí, àfi kẹ́ ẹ fún ọmọ bí ọdún 2.
Gbogbo àwọn nǹkan tọkọ yín rí tó ń wú lórí ńgbà tó fẹ́ yín, tẹ́ bá ti bímọ tó báyìí, rárá o, mo fẹ́ lọ fọ́mọ mi lọ́mú o, mo fẹ́ lọ fọ́mọ mi lọ́mú o, mo fẹ́ lọ fọ́mọ mi lọ́mú o, ẹ̀ ráyè tọkọ mọ́.
It's wrong.
No, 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 kò make sense. So gbogbo irú àwọn nǹkan báyìí, ó ní kí ẹ jẹ́ ká pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká máa tún ara wa ṣe dáadáa gẹ́gẹ́ bí ọkọ wa ṣe mọ̀ wá. Tí ìyàwó mi ò bá lóyà sọ́kọ ẹ̀, tí ò mọkọ ẹ̀ lọ́kọ ẹ̀, tí ò sí trust láàárín wa, báwo ni ó ń fi gbogbo nǹkan tó lọ láàárín ọkọ single, ó ń fi gbogbo ẹ̀ hàn mí? Tíyàwó ò bá tún ti níyẹn nínú ilé, òfò ni. Ó ti yé yín sìn, ẹ ṣe àtúnṣe yẹn o.
Pákéjì gbogbo ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣáà má bínú nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ò ṣe problem. Ẹ kí n má bínú pé ẹ tó sí ìyàwó mi, kẹfẹ kẹfẹ ìyàwó mi lọ tẹ. Mi ò lè mi ò bínú sẹ́yìn mọ́ pọ̀, mi ní gbàgbé, mi ní gbàgbé. No, mi ò láǹfààní àti gbàgbé, bọ́ mo láǹfààní àti dáríjì yàn. Bẹ́ẹ̀.
Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí la fi wọkọ̀ lórí? Ìmọ́tótó. Ìyàwó mi ṣàràgìrì. Ìmọ́tótó. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ọmọlẹ́wà kò ní wá. Ọ̀bùn ó dá níta kò dá nílé. Ọ̀bùn ìwà lẹ́wà túwà rẹ̀ ṣe. Ọ̀bùn kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí lórí kì í fẹ́? Ìmọ́tótó. Kí la fi wọkọ̀ lórí? Ìmọ́tótó. Ìyàwó mi ṣàràgìrì. Ìmọ́tótó. Òkò tí a bá bínú jù kì í pẹ́. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Ọgbọ́n pẹ̀lú sùúrù la fi mẹ́rin wọ̀lú.